Ẹ kú lé báyìí là ń kára lé èrè wá, òun là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Láàfin Ọba lètò, ètò ní Láàfin Ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa rí Láàfin Ọba mú wá sójú ìwòran gbogbo ṣẹ̀dá tó ń wò ó. Ìlú wo ni mò ń mú wa lọ lórí Láàfin Ọba tòní? Wọ́n ń pè ìlú yẹn ní Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà. Níbo ni Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà wà? Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà wà ní abẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ní abẹ́ ìjọba ìbílẹ̀ Oríadé. Ààfin wo ni mò ń mú wa lọ ní ìlú Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà? Ààfin Aláyélúwà Ọba Dr. Ọdúnayọ̀ Àjàyí Arówósọwáyà ẹlẹ́ẹ̀kejì. Ààfin tí mò ń mú wa lọ nìyẹn. Kí ló ń ṣe ní ìlú Ẹ̀rìnmọ̀? Wọ́n ń ṣe ọdún Agídọ̀yìn. Ìtọ́ ń jẹ́ Agídọ̀yìn, àwa ò mọ̀, ṣùgbọ́n tá a bá dé ọ̀dọ̀ kábíyèsí, kábíyèsí á yànnàná ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ tèmi ò tí ì yí padà o, Bísọ́lá yín náà ni, ọmọ Agbájé, yèyé àṣà ní Àbẹ̀rẹ̀ ní abẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ tẹ̀lé wa ká lọ sí ààfin Ọba Ọdúnayọ̀ Àjàyí Arówósọwáyà ẹlẹ́ẹ̀kejì, kí ẹ wá lọ́wọ́ bó ṣe ń dùn tí gbọ́ngbọ́n kan sí ní ìlú Ẹ̀rìnmọ̀. Ẹ tẹ̀lé wa ká lọ.
Kábíyèsí, kádé pẹ́ lórí ọba, ìrùkẹ̀rẹ̀ kó jẹ kó di òkú bí àṣẹ pẹ́ lẹ́nu kọrin kése. Kábíyèsí, àti mọ̀ yín, àwa máa fẹ́ mọ̀ yín, a fẹ́ kẹ́ fún wa ní orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kábíyèsí.
Ẹ ṣé, èmi ní Aláyélúwà Ọba Ọ̀mọ̀wé Michael Adéyọbíọjọ́ Ọdúnayọ̀ Adéagbo Àjàyí, Arówótawáyà kejì, Ẹlẹ́rìmọ̀ ti ìlú Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà ní ìjọba ìbílẹ̀ Oríadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣé, kábíyèsí. Ẹlẹ́rìmọ̀ ti ìlú Ẹ̀rìmọ̀, ìlú Ẹ̀rìmọ̀ yẹn àwa ti máa ń gbọ́ tipẹ́ bọ̀, à fẹ́ kẹ́ ṣàlàyé nǹkan tí ó jẹ́ kí ìlú yẹn máa jẹ́ Ẹ̀rìmọ̀ àti àwọn tó tẹ ìlú yẹn dó àti iye ọdún tí ìlú yẹn ti ṣe, kábíyèsí o.
Ẹ ṣé. Ìlú Ẹ̀rìnmọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tí bàbá ńlá wa Ọọ̀ni Ọbalùfọ̀n Aláyémọrẹ́ dá sílẹ̀. Ọọ̀ni Ọbalùfọ̀n Aláyémọrẹ́ jẹ́ ẹni tó ti jẹ Ọọ̀ni ní Ilé Ifẹ̀, tí bàbá ẹ̀ náà tún ti jẹ Ọọ̀ni ní Ilé Ifẹ̀ náà, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́, ẹ ti gbọ́ nínú ìtàn. Nígbà tí wọ́n ń bọ̀, tó ń kúrò nífẹ̀ tó ń bọ̀, wọ́n pọ̀ tó ń tẹ̀lé lẹ́yìn, wọ́n rìn rìn. Ẹ mọ̀ pé láyé àtijọ́ igbó náà ní gbogbo ìlú. Ó rẹ̀ wọ́n, wọ́n wá ń encourage ara wọn pé ẹ rìn, ẹ rìn, ẹ rìn. Wọ́n dé apá ibì kan, wọ́n wá fi ìmọ̀, ìmọ̀ tí òyìnbó ń pè ní palm frond, wọ́n fi ṣe àmì. Òun ló ń jẹ́ Ẹ̀rìn Ìmọ̀, Ẹ̀rìn Ìmọ̀, Ẹ̀rìn Ìmọ̀ yẹn ló wá di Ẹ̀rìnmọ̀. Ìlú yìí wọ́n ti dálẹ̀ láti 1100 AD. Torí àkókò yẹn ni Ọbalùfọ̀n Aláyémọrẹ́ kúrò nífẹ̀. Tí a bá dẹ̀ tún wò nínú ìtàn sí, a rí i pé ìlú yìí ó lókìkí nípa kíni, orí òkè agbára ó wà nílùú Ẹ̀rìnmọ̀ tí gbogbo àgbáyé mọ̀, tí wọ́n dẹ̀ ń wá sí, torí pé a gbà pé orí òkè ló lágbára jù ní gbogbo Nàìjíríà yìí o. Àmọ́ bóyá orí òkè míì wà níbòmíì o, tó jẹ́ pé kò sẹ́ni tó débẹ̀ tó tọrọ nǹkan tí àdúrà yẹn ò gbà. Tó jẹ́ nǹkan tó tún jẹ́ kí Ẹ̀rìnmọ̀ lórúkọ.
Ẹ ṣé, kábíyèsí. A fẹ́ àti ní tá a fẹ́ lọ, bí tá a fẹ́ lọ ni pé ká béèrè nípa orí òkè yẹn bọ̀, ẹ ti gbé wa dé ibẹ̀. A máa wá béèrè nǹkan kan nípa orí òkè yẹn, bàbá. Orí òkè yẹn, ní ìgbà táwa wá rí, àwa náà ti wá síbẹ̀ rí, a dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run ìṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó tẹ̀gùn sí Orí òkè Ẹ̀rìnmọ̀ tó ń jẹ́ kí àdúrà gbogbo ṣẹ̀dá máa gbà, ọ̀pọ̀lọpọ̀ ló ti gba ibẹ̀ kọjá. Tí ẹ bá lè try láti jẹ́ kí orí òkè yẹn kó jẹ́ tourism, àwa wo bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí èrò ọkàn tiwa ìyẹn ní apá ibẹ̀ yẹn. Ọdún kan lẹ ní pé ẹ ṣe ní èlò ní ìlú Ẹ̀rìnmọ̀. Báwo ni ọdún yẹn, báwo ló ṣe ṣe?
Ẹ ṣé, ẹ mo dúpẹ́. Ó dàbí pé wòlíì ní, nítorí pé ibi tá à ń lọ gangan lẹ gbà yìí. Ultimately, orí òkè Ẹ̀rìnmọ̀ will become a spiritual tourist center. Ultimately, the intention wa nípa orí òkè Ẹ̀rìnmọ̀ ni pé ká ṣe títì tó dáa síbẹ̀, ká ṣe step tó convenient láti gùn, ká ṣe guest house síbẹ̀ táwọn èèyàn lè gòkè, tán lè sinmi, tán lè ṣègbà, tán lè ṣàwo. So ibi tá à ń lọ gangan nìyẹn. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run dẹ̀ jẹ́ ká débẹ̀. A ti rí i pé àdúrà ń gbà ń bẹ̀, ìyẹn ò sí in doubt. Gbogbo èèyàn ló dẹ̀ ti mọ̀ nípa orí òkè, ṣùgbọ́n to make it a leisure place tó máa convenient fún àwọn èèyàn láti wá sí, láti gbádùn, láti sinmi, ìyẹn là ń rò lọ́kàn. Tó bẹ́ẹ̀ ṣe sọ yìí náà ó wà ní ọkàn wa, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Èkejì ni pé nígbà tí Ọbalùfọ̀n dé ìlú Ẹ̀rìnmọ̀ tán dá ìlú Ẹ̀rìnmọ̀ sílẹ̀, wọ́n fi ọmọ wọn tó jẹ́ jagunjagun, wọ́n fi wọ́n lẹ̀ sí ìlú Ẹ̀rìnmọ̀. Ìyẹn la mọ̀ sí Àgìdọ́yìn Mọ́sà. Àgìdọ́yìn Mọ́sà yẹn ló wá jẹ́ ọba àkọ́kọ́ tó jẹ́ nílùú Ẹ̀rìnmọ̀, the first Ẹlẹ́rìnmọ̀ of Ẹ̀rìnmọ̀. Ọdún ẹ̀ là ń ṣe, nítorí pé ibi tá a ti ń ṣọdún níwájú ààfin, ibẹ̀ ni Àgìdọ́yìn wọlé sí. Tó wọlé wá yá, ó tún wá lọ yọ ní orí òkè. Orí òkè míì tún wà tó jẹ́ orí òkè Àgìdọ́yìn, òkè Ọwá, tó yẹ pé gbogbo ìgbà máa lè ránṣẹ́ lọ síbẹ̀, á ránṣẹ́ sí wa, á dúpẹ́. So lọ́dọọdún a gbọ́dọ̀ pa erin ńlá àbódìdí màálù tá a máa gbàdúrà sí, tá a dẹ̀ máa jẹ tán ní on the spot, tí ò ní pé wọ́n gbé lọ ilé. Tó a fi ń ṣayẹyẹ ìdúpẹ́, nítorí pé a fi ń ṣèrántí ọba baba ńlá wa. A ní baba ńlá tó yẹ pé àwọn èèyàn tó ṣe é náwó sí pé èèyàn gidi ni wọ́n. A ní ọba tó yẹ pé bàbá ẹ̀ jẹ́ Ọ̀ọ̀ni, òun fúnra ẹ̀ jẹ́ Ọ̀ọ̀ni lẹ́lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé àwa náà tún wà ń bẹ̀, wọ́n tún dá ìlú sílẹ̀. Ẹni tó dá ìlú Ẹ̀rìnmọ̀ sílẹ̀, òun náà ló dẹ́fọ̀n sílẹ̀, ó dá àwọn ìlú bí Ìgbàrà Òkè títí dé Kogi, Kàbà, gbogbo ẹ̀ báyẹn. Ó tún dá délẹ̀ dé Ogun State, Rẹ́mọ, Ṣàgámù, títí dé Èkó, Ìkòròdú, Ẹ̀pẹ́, gbogbo ẹ̀ káàkiri báyẹn. Tó ẹ rí pé in our record, a rí pé Ọbalùfọ̀n yìí, òun ló dálù tó pọ̀ sílẹ̀ jù. Number two ni pé Ọbalùfọ̀n ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lo ìlẹ̀kẹ̀. So pé ọba ń lo ìlẹ̀kẹ̀ ń sìn, Ọbalùfọ̀n ló dálẹ̀, àwọn ló ṣe ìlẹ̀kẹ̀, wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lò. Tó máa ń ṣe ọdún ọlọ́jọ́ nínú ilé wa ní Ifẹ̀, ilé Ọbalùfọ̀n, wọ́n ti gbọ́dọ̀ kun àtíkè fún Ọọ̀ni. Àdẹ́ ara gbogbo ceremony tó máa fi Ọọ̀ni jẹ náà, inú ilé wa náà ti máa ṣe, torí pé ọba yẹn ọba tó lókìkí ni, tí bàbá ẹ̀ ti pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè, tó dẹ̀ jẹ Ọọ̀ni lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣé kábíyèsí, àgbà òní tán lórílẹ̀. Nínú àwọn nǹkan tí ẹ ṣàlàyé fún wa yìí, ó jẹ́ kí a mọ̀ pé ní ààfin Ọọ̀ni nífẹ̀ẹ́ báyìí, àwọn náà bọ́n tán bá ń ṣe ọdún ọlọ́jọ́, wọn ò lè kó ti Ọbalùfọ̀n yẹn kéré.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ẹ lọ wo aṣọ tí Ọọ̀ni ń bá ń wọ̀ bá aṣọ ọdún lọ́ṣọ́, bí mo ṣe wọ̀ yìí náà ni, pẹ̀lú èrè ìbejì méjì, pẹ̀lú àkúnbílẹ̀, pẹ̀lú lọ́pọ̀ yẹn tó sọ́wọ́ nìyẹn, pẹ̀lú bó ṣe gẹ́lẹ́ bó ṣe rí nìyẹn, gangan gangan náà wọ̀.
Ẹ ṣé.
Ọbalùfọ̀n ló ń wọ múra bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Bàbá ńlá wa òun náà rí.
Kábíyèsí o, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ó ní ọdún kan, because a máa ń ara béèrè wa ni pé ṣó ní ọdún kan tí ẹ máa ń ṣe tẹ́ fi ń kó gbogbo ọmọ ìlú wá sílé, tí wọ́n fi ń mọ̀ pé à ìlú àwọn o, àwọn ní ọdún kan àbí àṣà kan táwọn ń ṣe tó tún yàtọ̀ sí ọdún Àgìdọ̀yìn tí à ń ṣe léyìí?
Ọdún pọ̀ lóríṣiríṣi ní gbogbo ìlú. Ara àwọn ọdún tá a máa ń ṣe nílùú Ẹ̀rìnmọ̀ ní ọdún olóòkùn, tá a fi ń ṣàdúrà sáwọn baba ńlá wa náà. Nígbà yẹn a lè dín àkàrà tó yẹ pé á tóbi, tó yẹ pé ẹ̀yin bá máa wò pé báwo ló ṣe jẹ́, a máa ṣàdúrà yẹn mọ́jú ni, ìyẹn wà ńbẹ̀. A tún ṣọdún ìjẹṣu àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọdún náà láti kó àwọn èèyàn wa jọ. Bọ̀ eléyìí tó ṣe kókó jù ní gbogbo ọdún tá à ń ṣe ní Àgìdọ̀yìn tó yẹ pé dandan ni, ó dẹ̀ kó gbogbo ọmọ ìlú jọ. Ó dàbí pé à ń ṣe Ẹ̀rìnmọ̀ dé tó lóyìnbó ní ìtẹ̀sẹ̀ Yorùbá àti tradition Yorùbá.
Ẹ̀yin àwọn kábíyèsí, ẹ̀yin ló rọ̀jò àbí? Ẹ̀yin àwọn ọba ló rọ̀jò. Ó ṣe máa jẹ́.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ kú ọdún èní o, wàá ṣe pẹ́ o, àrìnàyè o, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín, àdúrà yóò gbà, ẹ máa mókè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, orílẹ̀ jẹ́mbẹ̀ ẹ̀ ní dìrú o, ọba tó lọ́jọ́ òní á tì í lẹ́yìn o, ìtẹ́ yín ò ní gbóná o, àlàáfíà jọba nílùú Ẹ̀rìnmó. Àwọn ọba tó wá láti wá bá yín sí ẹ̀yẹ tòní, wọ́n ò délé láyé o, ìlú wọn ò ní dàrú o, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ o, kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ̀sẹ̀ ẹ̀kú ọdún èní o, yóò ṣe pẹ́ o.
Àṣẹ.
Igba ọdún ọdún kan o.
Àṣẹ.
Gbogbo èrò Ẹ̀rìnmọ̀ tí a wà dálẹ̀ wọ́n kéré délé o.
Àṣẹ.
Gbogbo èrò Ẹ̀rìnmọ̀ tó wà dálẹ̀ wọ́n kéré délé o.
Àṣẹ.
Àwa náà ta wà mí ta jálejò, Ọlọ́run já wa náà kéré délé.
Àṣẹ.
Ọlọ́run ní wàá fèyí sàṣemọ́.
Àṣẹ.
Igba ọdún ọdún kan ni o.
Àṣẹ.
Kábíyèsí o.
Kábíyèsí bàbá.
Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kábíyèsí o, kábíyèsí o, àrólé ọba lòfò gbogbo ní aláyémọ rẹ. Kábíyèsí o, akípẹ̀kú ọdún òní o, ẹ̀mí yá sọ̀pọ̀ ẹ̀ o. Gẹ́gẹ́ bí orúkọ yín, ọdún ayọ̀, ọdún ayọ̀ lẹ́wọ̀n máa ṣe o. Akípẹ̀kú ọdún, ẹtún kù mọ́ra ọdún mi tó tún bọ̀ lọ́nà lágbára Ọlọ́run, ọdún ayọ̀ lẹ́wọ̀n máa ṣe o. Ìbànújẹ́ ò ní wọlé yín o, ìjì burúkú ò ní jà láàfin o. Kábíyèsí, bó ṣe wù kẹ́pẹ́ láyé tó, ẹ̀ ní fojú sunkún ọmọ o, ẹ̀ ní fojú sunkún àwọn olórí o. Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí orúkọ yín, arówó tawáyà, ẹ̀ máa máa rówó náà ni o. Gbogbo ibikíbi tẹ́ bá dé, iyì lẹ máa gbà mẹ́ kábíyèsí. Gbogbo ibikíbi tẹ́ bá dé, iyì lẹ máa gbà o. Kábíyèsí, akínkú ọdún o, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, òkú ọdún òní, wàá ṣe pẹ́. Àwọn aráàárọ̀ wọn dúró tì ọ́, ó ní ṣìṣe.
Àṣẹ.
Ohun rere tí ò tí ì ṣẹlẹ̀ rí lẹ́gbàá tó o ti dé ìlú Ẹ̀rìnmọ̀ tó o ti jọba tó ń nawọ́ sí níwòye ọdún tó ń bọ̀, a ó yàyọ̀ lé lórí.
Àṣẹ.
Ògo Ọlọ́run á bú jáde.
Àṣẹ.
Nínú ìdílé rẹ, ò ní fojú sọkún.
Àṣẹ wà.
Lórí ọmọ, ò ní sọkún.
Àṣẹ.
Lórí ìlú tó kó ẹ lé lórí, ò ní kábàámọ̀.
Àṣẹ.
Jésù Olúwa wa.
Àṣẹ.
Ó fi ń tọrọ lọ́jọ́ alẹ́ ni wọ́n.
Ọmọ abọmọrúbọ kí yèyé rẹ̀ karùfín.
Ẹ̀hẹ́.
Níbọn fìkìrìkìrì lílárúbọ kẹrù àbàgbà ìtó.
Káre.
Ọmọ abọmọrúbọ kí yèyé rẹ̀ karùfín. Èdú ẹ̀rín mọ́ ọmọ arúgbó orújọ́ ọmọ aṣọ ọ̀kẹ́lá. Ọmọ ẹlẹ́kùn débẹ̀ òkè ẹlẹ́kùn kàtẹ́kùn. Ẹkùn jẹ́mi yẹ́ sí ọ̀nà ẹ̀rín mọ́ kẹrin mọ́ bá fọ́ Kẹ́mi jẹ́. Àárọ̀ Ọlọ́run o.
Àṣẹ.
Ọ̀dà sọ̀kòtò bí ẹni ìlú sìn. Ọ̀bábìnrin sùn tọmútọmú.
Bàbá mi ni.
Ọba olúbọ̀ tó òdìrẹ́. Àárọ̀ Ọlọ́run o.
Àṣẹ.
Àárọ̀ Ọlọ́run o.
Àṣẹ.
Àárọ̀ Ọlọ́run o.
Àṣẹ.
Gbogbo ohun tó gbọ́ orúkọ ara rẹ̀ lé wàhálà ẹni ìyálé rẹ̀.
Àṣẹ.
Lórí ọmọkùnrin ọmọbìnrin ọ̀nì rí wàhálà. Lórí ìlú Ẹ̀rìnmọ̀ ọ̀nì rí ìdààmú.
Àṣẹ.
Lórí omi ara àtẹ̀jẹ̀ ara rẹ̀ ọ̀nì rí ìṣòro.
Àṣẹ.
Ọdẹ ayé ẹ̀rọ mú ọ.
Àṣẹ.
Ọ̀ọ́ká di òsè. Ọ̀ọ́ká ègígun ọwọ́ ayé ẹ̀rọ ká ọ.
Àṣẹ.
Ẹ̀dìrú ọ̀ràn àforí ara rẹ̀ gbé.
Àṣẹ.
Orí ọmọ rẹ̀ ní gbàbọ̀dẹ̀.
Àṣẹ.
Orí àyà rẹ̀ ní gbàbọ̀dẹ̀.
Àṣẹ.
Orí ìlú ní gbàbọ̀dẹ̀.
Àṣẹ.
Gbogbo ìbá kọ lẹ́tà sí fún ìlú Ẹ̀rìnmọ̀ kọ́lù ayé ọ̀rẹ́ sí ayọ̀.
Àṣẹ.
Jésù Olúwa wa.
Àmín.
Kábíyèsí, ọkàn yín á balẹ̀, ẹ̀rí bá ti ṣe.
Àṣẹ.
Ẹ̀ lálùyọ́ láyé yín.
Àṣẹ.
Ẹ dàgbà bí aráàárọ̀. Ẹ fọ́ páwú.
Àṣẹ.
Kì í jóbi.
Àṣẹ.
Iṣu ọmọ jẹ̀nà fún yín jẹ.
Àṣẹ.
Ẹ ní kí òní sọ̀rọ̀.
Àṣẹ.
Wọ́n bá ti kà mọ́ kí màmá lọ òní ìbọn ká ẹ bá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá ìdàbí nínú obìnrin tàbí àbábẹ́gbẹ̀bí tí wọ́n máa lé parí ikú burúkú lẹ́ẹ̀kú.
Àṣẹ wà.
Sẹ́ni ọ̀tá bínú kò ní ìbọn tó lè tún.
Bẹ́ẹ̀ni.
Èsì yọ̀ dànù. Ọ̀tá kọ̀tà bá ti kí ìsìn àárín kí ní dé ìmọ̀ àdébá.
Àṣẹ wà.
Ìlú Ẹ̀rìnmọ̀ á máa tùbà.
Àṣẹ wà.
Á máa tùṣẹ́.
Àṣẹ.
Ẹ̀sùn aṣọlórí.
Àṣẹ.
Ọ̀nì gbọ́kú àfẹ́.
Àṣẹ.
Ọ̀nì gbọ́kú jáde.
Àṣẹ.
Ẹlẹ́sọ̀fọ̀ ní sọ̀fọ̀.
Àṣẹ.
Àwọn tẹ̀sẹ̀ mú ẹnu ilé ayé lẹ́mú lọ́rùn. Ọmọ aráyìn ní gbà lọ́rùn Ọkùnrin á balẹ̀.
Àṣẹ wà. Àṣẹ.
Àtúbà ẹlẹ́rẹ̀ mẹ́rin àti báyìí ní báyà.
Àṣẹ.
Kábíyèsí o.
Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá.
Olórí lọ́balọ́ba. Kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ? Ẹnu wọn lè fà, ẹnu wọn lè dé. Ìwọ ọmọ ẹlẹ́nu méjì sẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, torí àkókò náà ni. Ká lè ráàyè ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lónìí.
Nítorí Àjàyí.
Bẹ́ẹ̀ ni, ògbóbìnrin sì tọmútọmú. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Kábíyèsí náà sì máa ń gbádùn orin yìí.
Onílù.
Ẹ wà lámọ̀ọ́dún o. Èmi náà wà lámọ̀ọ́dún. Ń gbọ́mọ wá sí kábíyèsí o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo fi ògo fún Ọlọ́run ọba Elédùmarè. Ẹ fẹ́ kì mí, ẹ tún kì mí lógo obìnrin sì tọ́ mi lójú dádì mi. Ah ah, èmi tó yẹ pé bọ́ǹgèdè ni mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí òun ṣe Ọlọ́run òkú, ó jẹ́ ká wà láyé lọ́jọ́ èní láti rìn. Tẹ́yin ò bá mọ̀, àwa ti mọ̀ pé òjò á rọ̀. Bọ̀ àmì tọ́lọ́run tó wá fi hàn ni pé àkókò tí bàbá wọlé lòjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Ìyẹn ni pé ìtura, wọ́n ti gbé ìtura wọ̀lú Ẹ̀rìnmọ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, ọba ìtura la ní nílẹ̀ Ìjẹ̀ṣà. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn, bàbá Àdìmúlà, bàbá wa, paramount ruler of Ìjẹ̀ṣà land. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ pẹ̀lú olórí yín arẹwà, olórí yín òrékelẹ́wà, olórí yín ẹlẹ́yinjú ẹgẹ́. Bẹ́ẹ̀ ni, ó ga jù, ó ga jù, ó ga jù. Gbogbo èèyàn tó rí fọ́tò yín nígbà tẹ́ ṣe coronation, wọ́n ní ṣé mo sọ pé ìyàwó bàbá nìyẹn? Ah, mo ní ìyàwó bàbá ni. Wọ́n ní ló dàbí ọmọ 20 something. Mo lọ́mọ 20 something náà ni. Ẹ kú ìtọ́jú wọn, ẹ kú ìtọ́jú bàbá, torí gbogbo wa la rí ẹwà ìtọ́jú lára wọn. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á fàyè gbà yín. Bó ti wù kọ́ta pọ̀ tó, ẹ̀yin náà lè máa máa borí. Bẹ́ẹ̀ ni, bó ti wù ẹni tó bá lóun jọba tí ò lọ́ta, kò tí ìjọba ìdébì kankan nìyẹn. Ṣùgbọ́n ọba náà ba lórí ohun gbogbo. Gbogbo ẹni tó bá ti ń gbégbèsè, wọn á máa kàgbákò náà ni, wọn á máa fọwọ́ ara wọn ṣera wọn. Ẹni tó bá ti bá kò sí ẹ̀rí òjò ló rọ̀ báyìí, kò sẹ́ni tó lè bómi ṣọ̀tá, bó ti wù kó lágbára tó. Ẹ dẹ̀ rí pé ẹ̀yin alágbára omi méjì kan wà lápá òsì mi, ẹ̀yin méjì wà lápá ọ̀tún mi. Mo kí gbogbo yín o, ẹ mọ́ra yín, mo kí yín, torí omi náà ló lágbára jù ní gbogbo àgbáyé. Àgbáyé tá a wà yìí, omi ló pọ̀ jù ní gbogbo àgbáyé. Nínú àgọ́ ara wa, omi náà ló pọ̀ jù. Mo dúpẹ́, inú mi dùn. Eléyìí jẹ́ àkọ́kọ́ tóró eléyìí máa ṣẹlẹ̀. Ọkàn mi dẹ̀ balẹ̀, kò mì mí, kò worry mi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kà wá yẹ, ẹ wò pé a kéré, ẹ wò pé a tó nǹkan, ẹ wò pé àbáwo tẹ̀mí tí wá ṣe jẹ́. Ẹ fi gbogbo appointment ẹ nílẹ̀, ẹ ṣe pàpà ní ẹ gbọ́dọ̀ délùú Ẹ̀rìnmọ̀. Mo dúpẹ́, ẹ bá mi ṣe kábíyèsí. Ẹ tún bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Pé wọ́n ti tọ́jú oúnjẹ tẹ máa jẹ lẹ̀. Ẹ wá ṣe kábíyèsí ẹlẹ́ẹ̀kẹta yẹn bí ẹni tó ti jẹun yó dáadáa. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ṣé mọ̀ pé ìlú Ẹ̀rìnmọ̀ ilẹ̀ wà, ìlú tí Ọlọ́run wà rèé, torí ìlú tí orí òkè Ẹ̀rìnmọ̀ wà ní, tí gbogbo àgbáyé mọ̀. Bẹ́ẹ̀ ṣe wọnú ìlú yìí, tó bá ní nǹkan tó ń yọ yín lẹ́nu tẹ́ ẹ̀ lè sọ fẹ́nikẹ́ni, láṣẹ Èdùmàrè ó ti di ìtẹ̀mọ́lẹ̀.
Àṣẹ.
Gbogbo nǹkan tọ́kàn yín bá ń dà níyàn fún rere, Ọlọ́run á ṣe fún yín.
Àṣẹ.
Ẹni tó bá rò pé wà lórí ìtẹ́ pé ẹ kàn ṣe wẹ́rẹ́, irọ́ ló ń pa. Ẹ pẹ́ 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 bí mo pẹ́ ṣe pẹ́.
Àṣẹ.
Ẹ ní pẹ́pẹ́ ìyà.
Àṣẹ.
Ẹ pẹ́ nínú ọlá.
Àṣẹ.
Ẹ pẹ́ nínú ìfọ̀kànbalẹ̀.
Àṣẹ.
Ẹ pẹ́ nínú àlàáfíà pípé.
Àṣẹ.
Ẹ pẹ́pẹ́ à ń pẹ́ olólórí yín.
Àṣẹ.
Torí àgbọ́dọ̀ olórí yìí gbọ́dọ̀ pọ̀ sí àlè gbàdúrà yẹn fún yín báyẹn wà all right báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín and I'm happy that apart from pé alọ́ba tó kàwé, alọ́ba tó ti ní high level experience in administration, ẹ tó ti jẹ́ deputy governor, arọ́ba tó ti wà extremely successful. Wọ́n máa ń sọ pé èèyàn arówó ta wáyà bí òyìnbó kékeré ní lẹ́gbẹ̀ẹ́ ajímọ́kọ̀ bí òyìnbó. Ẹ̀yin ará Ẹ̀rìnmọ̀, a kú oríire o, a kú oríire, oríire ńlá gan-an la nítorí wọ́n busy, schedule wọ́n busy gan up and down, but wọ́n sì pàpà fún wa láyè láti wá. Mo kí aṣojú gómìnà wa tó wà ṣe Olúwa wà pẹ̀lú yín. Ṣẹ́ẹ̀kì tẹ mú wá látọ̀dọ̀ gọ́fúnà ẹ fún wa o, ẹ jó ẹ tún fún wa lówó àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ̀n. Mo kí àwọn ọ̀rẹ́ mi ọba, mo kí Akílà ti Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ẹ ṣé. Mo kí Alua ọ̀fẹ́rì Òkè, ẹ ṣé. Mo kí Arìngbájọ ọ̀fìgbájọ Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà, ẹ ṣé. Mo kí ọ̀rẹ́ ọ̀nà jíjìn láti Edo State, Olú of Hussein.
Kábíyèsí.
Ìlú ẹ̀ ní ìlú ìyá Gabriel Igbinedion, tó ẹgbẹ́ ọ̀kadà ló wà ojoojúmọ́ báyìí. Tó bó ṣe wà yẹn sìn owó wọn wá kàn ṣe tẹlifóònù lásán ni wọ́n kàn máa rìn wọlé lọ gbé báàgì jáde nítorí àná màmá Igbinedion, Gabriel Igbinedion ni ló jẹ́. Ìgbà tó ṣe 90th birthday recently, àwọn ló ṣagbátẹrù ẹ̀ bọ̀, ó ṣàní dandan òun gbọ́dọ̀ wá. Inú mi dẹ̀ dùn pé ó wálé ní mo wá introduce ẹ̀ sí bàbá torí ó ti meet Ọọ̀ni, ó ṣáà ti sọ pé òun fẹ́ meet ọ wá, òun fẹ́ meet ọ wá. Ariwo yín, òkìkí yín ti kàn, òkìkí yín á máa kàn síre náà ní.
Àṣẹ.
Everybody aláṣọ funfun ní ẹni tó bá ti robi ròyìn báyìí bí á lọ máa bá wọn ní.
Àṣẹ.
Bó ṣe máa rí fáwọn ọ̀tá wa ni.
Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, kò tẹ̀ fílẹ̀. Àwọn ọmọ mi tó wà ń fọn fèrè yín báyìí, ọ̀dọ̀ Ọọ̀ni náà ti wá. Àwọn onífèrè Ọọ̀ni ẹ̀hẹ́n mo wá sọ fọ́ọ̀ni. Ẹ ṣe ọ̀dọ̀ ní bẹ́tà ń ṣe bẹ́ẹ̀ dé ni mo rí wọn, mo ní ah, báwo ti ń ṣe jẹ́ àwa gọ́gọ́ ní kérúbù, ẹ wá ń fọn fèrè wa nínú ààfin Ọọ̀ni. Wọ́n á ní kọ́ ni a fẹ́ lù wọ́n bí o, wàláì tàláì, ṣé mi ni mo sanwó mọ́tò yín? Wọ́n ṣàpọ̀ wọ́n ní akíni mo ń lọ àtibárò ta wáyà ni wọ́n ṣá àrèjù wọn wá ní màmá àtìlẹ́yìn tí mo lè ṣe. Àwọn tó tún lùlù tó fẹ́ lùlù lẹ́ẹ̀kan náà, onílù Ọọ̀ni ni olórí onílù Ọọ̀ni gangan nìyẹn, àwọn náà ló tún wá. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àpọ́nlé lákòókò yìí báyìí sìn á fún bàbá wa láyè láti bá wa sọ̀rọ̀.
Ẹlẹ́rìnmọ̀ wọ́n wà láyé, wọ́n wà láyé
Ẹ ṣeun, ẹ lọ jókòó, bàbá wa ń sọ̀rọ̀ lọ́wọ́.
Àtàwọn ìyàwó wọn.
Ẹ ṣeun.
Àdẹ̀gbúrò bí lórí ọmọ wọn, lórí gbogbo àwọn ẹbí wọn, ògo ní f'Olúwa.
Ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹ mo kí ẹ̀yin ará Ẹ̀rìnmọ̀.
Ẹ jẹ́ káwọn aráàlú rójú bàbá.
Ẹ kú oríire, ẹ oríire pé ẹ ní irú ọba tó gbayì, tó gbẹ̀yẹ, tó jẹ́ pé kò sí wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Èèyàn ò lè rí kábíyèsí Ẹlẹ́rìnmọ̀ ọ̀rẹ́ èèyàn. Ìgbà tí mo ti dórí oyè, the first time tí mo ti rí kábíyèsí, my spirit blend with him, tí mo ti rí mọ̀ pé yes, together we will go places.
Amen.
Mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, irú wọn bẹ́ẹ̀ yẹn ó sì wà káàkiri tájọ máa sowọ́sowọ́pọ̀ láti tún ìlú Ìjẹ̀ṣà ṣe. And I'm very confident wípé ibi tẹ́ ẹ wà yìí, ilẹ̀ mímọ́ ni. Gbogbo àwọn tó bá ní problem káàkiri Nàìjíríà, even outside Nigeria, wọ́n wá ń gbọ́ gba ìwòsàn, wọ́n wá ń gba oore ọ̀fẹ́ lórí òkè yín bí ni. Èmi náà ti wá bí nígbà tí gbogbo nǹkan tí ò yé mi, Ọlọ́run dẹ̀ ṣí náà. So ẹ̀yin aráàlú yìí, ẹ ṣoríire, ìlú Ọlọ́run lẹ wà. Ẹ dẹ̀ máa tap on it lórí àwọn ọmọ yín, lórí ìlú, lórí gbogbo ẹbí yín. Ìlọsíwájú máa túbọ̀ bá yín lágbára Ọlọ́run, lágbára Kristi. Gbogbo àwọn ọ̀dọ́ tó máa bá yín túlù yìí ṣe, Wọn ò ní kú lójijì.
Àṣẹ.
Ẹ ní rí kú ọ̀dọ́, ẹ ní rí kú ọmọ.
Àṣẹ.
Kristi á gbàdúrà yín.
Àṣẹ.
Ẹ ṣé gan tẹ́ gbà mí tọwọ́ tẹsẹ̀. Inú mi dẹ̀ dùn náà wípé òjò yẹn, èèyàn á rí mọ̀ pé òjò àlàáfíà, òjò.
Orógbó yìí o, á jẹ́ kẹ́ gbó, kẹ́ tọ́, kẹ́ dàgbà, kẹ́ fọwọ́ pé wú, kẹ́ fi jobi. Ẹ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún gbogbo yín o. Gbogbo yín bá ti fi inú kan bá kábíyèsí lò àti kábíyèsí Ẹlẹ́rìnmọ̀ náà o, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Ẹ bá dẹ̀ ti fi inú kan bá lò náà, oúnjẹ náà á máa jẹ́ tiyín náà. Ẹ bẹ́ẹ̀ tẹ̀ ṣàmì, bẹ́ẹ̀ ṣàmì, bẹ́ẹ̀ náà.
Àṣẹ wà àmín Jésù. Ẹni bá ti ń bínú, ó máa bínú kú ni.
Atari kì í ní tiẹ̀ láàbọ̀. Àṣẹ Èdùmàrè, oore tọ́lọ̀ máa ṣe fún wa, odidi oore lọ́lọ́ máa ṣe. Àwa tá a wá lọ́dún yìí báyìí, lọ́dún tó ń bọ̀ báyìí, àníkún oore.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ. A máa jẹ́ tiwa. Omi rèé o, ẹ ti rí i pé àwọn ọmọ omi ló pọ̀ ń bí báyìí. Ẹ rí i pé wọ́n fomi ṣe wá lálejò, a dẹ̀ ti gba ìbùkún yẹn náà, ìbùkún yẹn á bá wa kalẹ̀ o. Ẹni tó bá ti bá wa jà, tó bá ti ń mu omi, tó ń lo omi lára báyìí, á máa dòdì lára ẹ̀. Gbogbo ẹni tó bá ti jọ́nu sí wa báyìí, tó ń fojú rere wò wá, á máa dáa fún wọn.
Àṣẹ.
Á máa dáa fún wọn náà. Gbogbo yín á ṣoríire.
Àṣẹ.
Ọdún tó ń bọ̀ báyìí, ẹ rọ́wọ́ yọ.
Àṣẹ.
Ẹ ní bá wọn fọwọ́ dànù. Ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Gbogbo ayé kò ní fún yín.
Àṣẹ.
Oyin leléyìí o. Ẹ tẹ bá wò nígbà tí mo jọba, àwọn nǹkan tí mo kó, àwọn nǹkan tó dáa jù náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá, Olúwa mi.
Iyọ̀ àti adùn ní ayé wa.
Ìmọ́lẹ̀ ìlú Ẹ̀rìnmọ̀.
Àṣẹ.
Bàbá foyín sí ni èèrà máa ń warí, tó ti máa ń wa ire wa láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn, á wọlé tọ̀ wá wá.
Àṣẹ.
Àwa tá a ṣọdún yìí láṣẹ Ọlọ́run Elédùmarè, àtúnṣe ìlú o.
Àṣẹ.
Àwa fẹ́ kí bàbá wa àbí olórí iná, olórí owó wa kọ́kọ́ ṣàdúrà fún wa, ẹ̀hẹ̀, kí bàbá wa kásẹ̀ lẹ̀, àwa rìlíìsì àlàáfíà sílùú pẹ̀lú pidgin gbọ́ torí àtọ̀tún àtòsì ẹ̀yẹ lè fi ń kórè wọlé.
Ẹ ṣé kábíyèsí. Ǹjẹ́ a lè rí ọmọ ìlú Ẹ̀rìnmọ̀ kan tàbí méjì tí ó ti gòkè ní ìlú orílẹ̀-èdè wa yìí tá a lè dárúkọ?
Káàkiri, wọ́n pọ̀ káàkiri. Ọmọ ìlú Ẹ̀rìnmọ̀ ní Ẹnjìníà Adémọ́lá Isaac Àgòrò, tó jẹ́ deputy president Nigerian Society of Engineers, tó dẹ̀ jẹ́ managing director Kotigi. Àwọn ló ń ṣe prepaid meter káàkiri. Ó wà lára àwọn tó lọ́lá. Ó dẹ̀ kọ́ school síbí, jẹ́ pé ọ̀fẹ́ wọ́n lọ school yẹn. Wọ́n tún kọ́ kan lọ́wọ́ ńsìn tó jẹ́ ilé ìwé ẹ̀kọ́ gíga náà, tó jẹ́ pé ọ̀fẹ́ náà máa ṣe, tó dẹ̀ wà totally computerized, táwọn ọmọ máa máa lo ẹ̀rọ ayélujára. Yàtọ̀ sí yẹn, bàbá tèmi gangan fúnra mi, aṣíwájú ló kọ́kọ́ jẹ first aṣíwájú Ẹ̀rìnmọ̀, òun ló kọ́kọ́ lọ ilé ìwé ẹ̀kọ́ gíga yunifásitì nílùú Ẹ̀rìnmọ̀ yìí náà. Wọ́n ti dolóògbé nísìnyí o, ṣùgbọ́n a gbọ́dọ̀ rántí wọn náà sí rere. Àwọn ọmọ ìlú wa pọ̀ káàkiri bẹ́ẹ̀.
Ẹ ṣé kábíyèsí. Orúkọ yìí kan wà tó fún wa, ó ń jẹ́ ó kọ wá lóminú. Orúkọ yẹn, wọ́n ní Arówó Tawáyà. Báwo lorúkọ yẹn ṣe jẹ́ àbí ta lẹ́ni yẹn gangan?
Ẹ rí i pé tẹ bá fẹ́ fi owó ránṣẹ́ sí náà, ẹ máa ta wáyà náà nì. Orí fóònù náà lẹ ti máa ta kalẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ayé àtijọ́ náà máa ń ná tọ́rọ́ tán ná kọ́bọ̀ àbí tán ná owó ẹyọ. Láyé ìsìn báyìí, tí wọ́n bá fẹ́ send owó gidi, ó máa ta wáyà náà ni. Bàbá ńlá mi nígbà tó wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ni àwọn òyìnbó wà níbí tán kọjá níbí tán ṣe underground cable. Wọ́n lé underground cable. Ó wá rí wọn gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ òyìnbó. Ó tọ́jú wọn, ó lówó lọ́wọ́, ó lágbára, ó tọ́jú wọn, ṣe gbogbo ẹ̀. Àwọn ará ìlú náà inú wọn wá dùn, wọ́n ní, "Ah, arówó ta wáyà bí òyìnbó." Ibi torúkọ yẹn ti jáde nìyẹn.
Kábíyèsí, má bínú, ọ̀rọ̀ yẹn ti mú nǹkan méjì dání because program yìí, à ń try láti fi educate àwọn ọmọ wa nípa àṣà Yorùbá àti nípa èdè Yorùbá. Ok, ẹni pé tá a bá send owó látòrí fóònù ni pé atawáyà ni ìtumọ̀ yẹn náà, àbí?
Transfer.
Transfer ni pé transfer yẹn ni pé atawáyà ni ó jẹ́ ní Yorùbá máa pè é, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Ṣé bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ni.
Torí ó ṣe pàtàkì kí àwọn ọmọ wa mọ̀ pé tá a bá ní a send owó, Yorùbá lè sọ pé ata ní wáyà fi ránṣẹ́ sí. Òkè, ẹ ṣe akọ́kan nípa ìyẹn. And a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣe rí tí èèyàn bá wà nínú ayé, nǹkan tó bá ń ṣe òun ló máa sọ̀rọ̀ fún ẹ, ìwọ kọ́ ló máa sọ nípa ara ẹ. Bàbá tí wọ́n pè ní arówótawáyà yẹn, a mọ̀ wọ́n.
A gbọ́ orúkọ yẹn, a béèrè nípa orúkọ yẹn. Wọ́n ní bàbá yẹn rí àwọn òyìnbó. Sir, please, màá fẹ́ kẹ́ clear àárín yẹn fún wa.
Ní àwọn òyìnbó wá sí ìlú Ẹ̀rìnmọ̀. Wọ́n ń ṣiṣẹ́ bí engineer, wọ́n ń ṣiṣẹ́ underground cable, wọ́n lé underground telephone cable. Wọ́n dẹ̀ kọjá, wọ́n ṣiṣẹ́ dé ìlú Ẹ̀rìnmọ̀. Òun lọ́ba tó dẹ̀ wà lórí ìtẹ́. Ṣé rí Yorùbá, nǹkan tó bá ṣẹlẹ̀ nígbà àkókò ọba kọ̀ọ̀kan wọ́n fi máa ń júwe ọba. Ṣọ́rọ̀ mi yé? Ẹlòmíín jẹ́ á dàbí pé ogun. Ẹ rí i pé ní ìtàn Yorùbá, àwọn Òwu wọ́n máa ń sọ pé asunkúngbadé. Kí ló ṣẹlẹ̀? Ọmọ Odùduwà obìnrin kan, ó jókòó, ó sunkún, ó fadé bàbá ẹ̀ ṣeré, ó wá ń sunkún, wọ́n wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ló bá ń sunkún, wọ́n á ní òkè kóun náà kúkú máa gbé yẹn lọ. Bọ́n ṣe gba adé nìyẹn ní Òwu. Òun náà ṣe sọ pé Òwu la kọ́kọ́ dá, ó sunkún gbadé ni. Nǹkan tó ṣẹlẹ̀ lákòókò yẹn ni. Ẹni yìí sìn wọ́n wò wípé ó róyìnbó, ó lówó láti ṣètọ́jú òyìnbó, ó ṣètọ́jú wọn. Arówó ta wáyà bí òyìnbó. Torí nígbà yẹn a gbà pé òyìnbó ló lówó lọ́wọ́ tó lè ṣe bó ṣe wù wọ́n. Àwọn ló kọ́kọ́ lajú. Sọ̀rọ̀ mi yé? So ẹni tó bá lè ṣe bíi tiwọn náà, wọ́n á ní arówó, wọ́n ní arówó ta wáyà bí òyìnbó, rówó ná, ó lè ṣe ẹ̀ ó fẹ́ gẹ̀.
Ó rówó ná, ó ṣe bó ṣe wù.
Àwọn kan jẹ́ arówó lò, àwọn kan, oríṣiríṣi orúkọ ló wà.
Ó rí owó ná, ó ṣe bó ṣe wù ú. Ẹ ṣé kábíyèsí, àgbà ò ní tán lórílẹ̀, à máa rí yín bá. Wọ́n ní ẹṣin ọba á jẹko pẹ́, ẹ̀ gbógbógbó bí àwọn àgbà wọn nì tí wọ́n gbógbógbó, tí wọ́n dàgbà títí, tí wọ́n fi ọmọ ewú, tí wọ́n fi páwú. Agbára Olódùmarè, ẹ fewú páwú, ẹ fèrìgì jobì, àgbà ò dẹ̀ ní tán lórílẹ̀. Mo fẹ́ gbé wa padà sí orí ibi tí kábíyèsí ti sọ bí ẹ̀rí nǹkan tó ń jẹ́ Ẹ̀rìnmọ̀ gangan. Ní tó ń jẹ́ Ẹ̀rìnmọ̀ ní pàtó ni pé ìgbà tí àwọn bàbá yẹn ń bọ̀, tí wọ́n ti rìn, tí wọ́n ti rìn níbi tí wọ́n rìn dé, tí wọ́n fi amọ̀ ṣe àmì sí. Amọ̀ yẹn òun ní sorry, ìmọ̀ ọ̀pẹ àbí?
Ìmọ̀,
Okay. Nǹkan tí ó ń jẹ́ Ẹ̀rìnmọ̀ ni pé ìgbà tí àwọn bàbá yẹn tí wọ́n ń rìn bọ̀, tí wọ́n dé ibi tí ìmọ̀ ọ̀pẹ wà, tí wọ́n fi ìmọ̀ yẹn, ìmọ̀ ọ̀pẹ yẹn ṣe àmì sí ibi tí wọ́n dé yẹn, ibẹ̀ ni wọ́n sọ di Ẹ̀rìnmọ̀. Ẹ̀rìn, ìrìn tí wọ́n rìn débẹ̀ ní ìrìn ìmọ̀. So òun la fi ń pe ìlú Ẹ̀rìnmọ̀ ní Ẹ̀rìnmọ̀. N tó ń jẹ́ Ẹ̀rìnmọ̀ nìyẹn. Kábíyèsí o, ẹ ṣé o, a dúpẹ́ o.
Èmi aláyélúwà Ẹlẹ́rìnmọ̀ ti ìlú Ẹ̀rìnmọ̀, ọba Arówótawáyà kejì, mo fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sí ọdún Àgùdànyìn ti ọdún 2025 yìí o. Ọdún yìí á gbè yín o. Ẹ bá àánú Olúwa pàdé. Ẹ ní ṣe lásán. Àdúrà fún yín pé ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Òjòjò kì í ṣe owó kó má nájà, òjòjò owó ò ní ṣe yín. Á dára fún yín ni. Mo gbàdúrà pé gbòrògbòdò ayé kò ní lù fún yín jó. Tẹ́ bá ń jáde báyìí, tẹ́ ń wọlé, àánú Elédùmarè, ààbò Elédùmarè á máa dájú. Ẹ ṣé o, àṣèyí ṣàmọ́dún o, àṣàmọ́dún tún ṣẹ̀mí.